Ní emergency, ọba lọ́tọ̀ wáyé, ayé lọ́kù o, bàbá wa, ẹ̀kú nígbà o. Òkú kẹ́kẹ́ alákẹ́kọ̀ọ́ lọ́dún owó ẹ̀ pátápátá. Ìgbà ìsọ̀rọ̀ emergency, ọwọ́ lẹ́yìn wọn, ààrẹ olóògbé. Àwọn ẹkùn tí lẹ́yìn ní báyọ̀ wà gbogbo wa lára mi. Ìgbà ìsòrí ọmọ àgbèsè ọba kí wọ́n dé kábíyèsí òkú òun. Ìjọ ilé òkú àyílá. Ìsàdé ló nípò wá dé. Àwọn aládé tì í. Ilẹ̀ yìí ò ní bàjẹ́ lọ́lá Ẹlẹ́dùmarè lágbára. Etí ikú. Àdúgbò ẹ̀fọ́ Ọlọ́run. Ẹ̀yin àgbàgbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá. Obìnrin máa ṣe sùn. Ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ gbogbo ọmọ báyìí, wọ́n máa ṣe Yorùbá. Ẹ̀yà ń lé sí. Àwọn ẹ̀yà Yorùbá náà yìí, akọni àwọn yìí àpá ìlọ. Wọ́n wá lórí lọ́wọ́ lọ́wọ́. Wọ́n tún bá wọ́n ṣe sùn dá nílẹ̀ Yorùbá. Àkọ́bí lápá mi ni wọ́n ṣe sọ sí para èyí máa ládé ládé. Tẹ̀lé ní ìkàlẹ̀. Àwọn ilé akọni mi ẹ̀jẹ̀ bí ẹ sára àkọ́bí wọn. Òbí ọlọ́kọ́ wa, ọmọ Yorùbá ní Yorùbá gidigidi, owó wọn ṣe sọ, ọmọ ayé lè wá, ọmọ gágágágá. Ìgbà ìsòrí ọmọ yìí, ọba yẹn ní ìwé láti ilé ọmọ rẹ̀. Ẹtí wọ́n bá ilẹ̀ Yorùbá.
Ọtí ò pọ̀ lọ́tí.
Ìlú mi ṣe àbíkọ̀ báwọn ìyàwó rẹ̀ kì í ṣe o. Kí ló ní ṣe? Táwọn ọba wọ̀nyí kọ́. Ilẹ̀ ẹ̀ṣọ́, ilẹ̀ ẹ̀ṣọ́, ìyàwó la ilé o. Lọ́wọ́ mi ní àṣà, ọkọ̀ wá sí àti omi tuntun. Ọlọ́wọ́ ní àṣà, ó ti lọ ní àwọn ẹ̀wà sílẹ̀. Ilẹ̀ ẹ̀ṣọ́, ìyàwó la ilé o. Ilẹ̀ ẹ̀ṣọ́, ilẹ̀ ẹ̀ṣọ́, ìyàwó la ilé o. Bàbá ìyàwó ló kí yín. Olóògùn ojúmọ́ ojúmọ́ jẹ́jẹ́ lẹ́tì. Ajíbá sí ìta òkì yìí. Chairman Estate Development. Aláṣẹ Bámtẹ́ Group of Company.
Aláṣẹ Bímọ Scott Limited.